Ẹ bá ní pẹ̀tù sí Alhaji wa Saheed Òṣùpá nínú. Ẹ dákun tó rọ, àfi tó bá yẹ pé Portable bá ṣe nǹkan míì tá a gbọ́ tó wá burú jù bẹ́ẹ̀, tó bá yẹ pé torí wọn tó jí kọ ni Alhaji Saheed Òṣùpá, wọn ò jí orin yín kọ o, wọn máa jí orin yín kọ o, because ọ̀pọ̀ ńlẹ̀ o. Ẹ tí kọ́ mí báyìí nísìnyí, Ọlọ́run jẹ́ mi yín ogun o, pé wọn ò ní jí orin yín kọ. Kódà ẹlòmíín nú àwọn olórin, orin yín ní ọkọ̀ láti ìpìlẹ̀ tí èdópin ló sì fi ralẹ̀ tí kọ́lé ilé ń tọ́mọ síléèwé. Orin yín ní ọkọ̀, ó lè má post ẹ̀ sórí ibi tẹ́ ẹ̀ má post ẹ̀ sí tí wọ́n fi ń lówó ń bẹ̀. Ẹ̀kọ́ tẹ́ fẹ́ kọ́ wọn ní ìsìn ni pé kí wọ́n máa ṣe copyright, kí wọ́n máa sọ fẹ́ni tó lórin kí wọ́n tó yà lò. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì ní kí wọ́n máa gbẹnu wọn gbẹ́kúgbé. Ẹ dákun torí Ànábì wa Muhammad, tí Portable bá wọlé, tọmọ Ọlálọmí tó bá wọlé tí ò jẹ́ èèyàn mọ́, kí ló fẹ́ ṣe nínú ìgbésí ayé yín? Ẹni tọ́lọ́ wọn sọ di tí ó dà yóò dà. Ẹlòmíín wà tó jẹ́ wípé ní kò sí aburú kan tó fẹ́ ṣe tẹ́lẹ̀, àbó ti ní ó ti lákọọ́lẹ̀ pé nǹkan burúkú ó ṣe tẹ́lẹ̀, tí ó wàá hùwà tí ó dá sẹ́nìkan, tẹ́ni wọ́n wàá react, wọ́n wàá gbé aburú rẹ̀, wọ́n wàá gbé kóńtọ̀ lọ́rùn, wọ́n gbé kóńtọ̀ lọ́rùn. Nínú ẹ̀kọ́ tí mo kọ́ láyé nu wípé kí ni, tí n bá lọ sóde, tẹ́nìkan bá bú mi àbọ̀ bá ṣe kinní kan fún mi, mi máa ń ní sùúrù ni. Kí wọ́n mọ̀ sọ wípé alágbájá tó kúndùn orin lágbájá ló sọ kinní kan sí, kí wọ́n sì má Fèmí náà kọ ẹnìkan lọ́rùn. Ọlọ́run ní pààyàn tí ń jiyàn, Ọlọ́run ní rọ̀yàn lọ́rọ̀, kí wọ́n má Fèmí gan kọ̀yàn lọ́rùn wípé àgbà tó bú ẹnìkan ní kinní kan kankan. Ee, Ọlọ́run má ti pa wá báyìí. Gbogbo àwọn tí ń kú, ta ló pa wọ́n? Ọlọ́run tó dá wọn náà ní àmùgbà tó lọ́run dá wọn, Ọlọ́run tó sì ní wọn náà ló mọ sọ́dọ̀ à ń bẹ́ lọ́nà ní kọ́lọ́run jẹ́ mi wógun náà láti dẹ́ra àti sínú dáadáa. Alhaji wa Saheed Òṣùpá, abẹ́yìn torí àná Muhammad, ọ̀rọ̀ Kùránì ni ẹ jẹ́ ká tẹ̀lé. Ee, lọ́sàn-án tèní, ẹ̀bẹ̀ la wá bá Portable Ọlálọ́mí, ọkùnrin tí wọ́n máa ń pè ní Sàásù, tí máa ń kọrin, tí máa ń ṣe bí ṣe máa ń ṣeun ni. Àwa bá bẹ̀bẹ̀ ni o, àfẹ́ bá bẹ̀bẹ̀ lọ́dọ̀ Alhaji wa Saheed Òṣùpá. Alhaji wa Saheed Òṣùpá, ẹ̀yin la wá bá, àwa bẹ̀ lórí ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí. Ká bẹ̀ yín nítorí títóbi Ọlọ́run àti àánú rẹ̀ àti ògo rẹ̀ àti iyì àtàpọ́nlé tọ́lọ́run fún yín. Ẹ dákun, ẹ foríjìn Habibullah Ọlálọ́mí. Bàbá wo bí ṣe ń ṣe náà tọ̀, èyàn wò pé tọ́ bàbá wo dúndùn fàn á họra dé egun, tá a bá ro dúndùn fàn á họra dé egun. Nítorí jẹ́ kí ìmọ̀ bá bẹ̀bẹ̀ báyìí, ó pín sóríṣi ọ̀nà bíi mẹ́ta sí mẹ́rin, pín sóríṣi ọ̀nà bíi mẹ́ta sí mẹ́rin. Àkọ́kọ́ níbẹ̀ ni pé nígbà tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀ láti ń fọ́lò rẹ̀ bọ̀. Àkọ́kọ́ ń bẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run lákọ̀ọ́kọ́ ti síwájú, ká tó wá sọ nǹkan míì, ká wá fi àfikún kún nínú nǹkan tá a ti rí nígbà tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀. La fi ń bẹ Alhaji wa Saheed Òṣùpá wípé kó dákun torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tó gbé yín ga òní rẹ̀ yín lẹ̀. Ọlọ́run ọba àlékè ọlá, torí pé náà lákọ̀ọ́kọ́ fi síwájú, wọn náà sọ pé fàlìyàfú wàlìyẹ́sfàhù ala yuhibbuna an yaghfira Allahu lakum wallahu ghafurur rahim. Ọlọ́run ọba àlékè ọlá ó ní ó ní ẹ ṣàmójúkò, ẹ ṣàmójúkò, ẹ ṣàforíjìn, ẹ ṣàforíjìn. Ẹ rí nǹkan báwọn, ẹ ṣàmójúkò nínú tọ́mọ ẹ̀dá bá ṣe fún yín. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Tẹ́ bá lọ wo Suratu Nur, Suratu Nur ń bẹ ń bẹ wípé kí ni, ẹ ṣàforíjìn, ẹ ṣàmójúkò, kẹ́yìn náà ṣe kí ni, kẹ́ ẹ lè bá a rí àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ṣẹ̀ yín, Ọlọ́run fẹ́ràn kéèyàn máa ṣàmójúkò fún wọn. Mo ṣe gbọ́ lórí rédíò lórí kínílẹ̀ kan wípé ní tí àwọn lọ́ọ̀yà sọ wípé ní ọkùnrin náà, ìyẹn Portable yìí, ó tọrọ àforíjì, ó dọ̀bálẹ̀. Wọ́n ní wọ́n filẹ̀ police station, wọ́n lọ dọ̀bálẹ̀ gbalaja. Wọ́n lálàájì sọ pé àwọn ò nígbà, Alhaji Saheed Òṣùpá, wọ́n lẹ́lẹ́ nígbà. Wọ́n tún ní ẹgbẹ́ dé kóòtù náà tún bẹ̀bẹ̀ náà ni. La ilaha illallah Muhammad. Láwọn àwọn lọ́ọ̀yà rẹ̀ náà tún bá bẹ̀bẹ̀. Níbi ẹ̀bẹ̀ tó bẹ̀ alákọ̀ọ́kọ́ tí mo rí ń bẹ̀ ni pé Ọlọ́run sọ pé ní fàlìyáfú wàlìyẹ́fáwò ala yuhibbuna an yaghfira Allahu lakum. Ẹ wọlá pé gbogbo ọ̀nà ẹ̀yin náà lè kù síbì kan wẹ́wẹ́wẹ́wẹ́, tẹ́ bá foríjìn Portable, Ọlọ́run wọlá àti tóbi rẹ̀, ibi tẹ́yin náà kù sí, Ọlọ́run foríjìn yín, Ọlọ́run foríjìn. Àkọ́kọ́ nù nǹkan tí mo fẹ́ sọnù. Wàjàsáwò sayyi'atin sayyi'atun misluha faman afa wa aslaha fa'ajruhu ala Allahi innahu la yuhibbu zalimin. Ẹ̀rí Ọlọ́run ọba àlékè ọlá, ọba tó tóbi, ó ní wàjàsáwò sayyi'atin sayyi'atun misluha, ẹ̀san aburú téèyàn bá ṣe fún yẹn, ẹ̀san rẹ̀ náà ní dédé téńtọ̀ bá ṣe fún yẹn. Téèyàn gbẹ̀san, téèyàn gbẹ̀san. Ẹlòmíràn mọ́ fẹnu wa rọ́ọ̀fù, níbi tó ti ń fẹnu wa rọ́ọ̀fù yìí, yóò ṣe mistake tí ó pọ̀. Ẹ̀rí wàjàsáwò sayyi'atin sayyi'atun misluha, bí èèyàn bá ṣàbùrú fún dédé tó bá ṣe náà ní kẹ́ fìyà jẹ. Ẹ̀rí báyà Aláàjì ṣe gbé lọ kóòtù ní ìsìn láti lọ gbẹ̀san ìwà tó wù, bóyá copyright ó kọrin yín ni o, bóyá ó ṣe kinní kan ni o, ó tún wá ń sọ àwọn ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ tí ò wúlò, tó wá ń sọ sí. Àmọ́ bẹ́ẹ̀ kó yẹ kí ẹ fi jófin.
Ṣùgbọ́n ẹ dákun, torí títóbi Ọlọ́run gbò tó wá foríjìn, dákun ẹ foríjìn. Àmọ́ ní àfa ẹ̀yìn bá nàbẹ̀ wa Muhammad wà àṣùláhà, ẹni tó bá wá ní àmójúkú, tó ṣe àmójúkú, tó tún wá ṣe kíni, tó tún wá wá ọ̀nà tí nǹkan fi rọrùn, fàájìrú alàlà, ẹ̀san rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Níbi tọ́lọ́run gbé Alhaji wa Saheed Òṣùpá délé ni mo mọ̀ pé Ọlọ́run ṣàánú yín débi wípé ní tẹ́ ẹ bá ṣàmójúkò fún Saheed, fún ọmọ tá à ń pè ní Portable, tẹ́ ẹ tún pè, tẹ́ ẹ tún gbéga sókè pẹ̀lú àwọn tọ́lọ́run ní kẹ́ ẹ gbéga nínú àwọn olórin tí ń tẹ̀lé yín, nínú ẹni tí èso olórin tẹ́ sóore fún, nínú ẹni tí ò tó kan tẹ́ ẹ fà sókè. Ẹ rí i pé láyéláyé náà lọ́lọ́run bẹ́ẹ̀ òun ọ̀bá rántí yín, láyéláyé náà lọ́lọ́run ọba mọ̀ rántí yín. Ẹ ti dépò tọ́jẹ́ pé ní ẹ mọ ntẹ́yìn náà ti fèsì láyé rínú orin yìí kò níyè. Ọlọ́run ló là yín, Alhaji wa Saheed Òṣùpá, Ọlọ́run ló là yín, Ọlọ́run ló là yín. Ẹ̀yin náà ti ṣèwé, ẹ̀yin náà ti ṣèwé rí, ẹ ti ṣèwé rí. Ẹ sì mọ̀ pé ẹ̀yin olórin bó ṣe rí nu, ó ń kálukú wọn ń wá ọ̀nà jẹ lọ́nà gbogbo ọ̀nà, wọ́n sá máa ṣe ẹ̀wòrú Portable nísìn, yóò gbé kinní dání báyìí tí ọmọ fàáfò ni. Ẹ̀bẹ̀ tó bẹ̀ àkọ́kọ́ níbẹ̀ náà tí mo fẹ́ bí mo fi Ọlọ́run ọba bẹ̀yìn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, wàlíyáfú wàlíyẹ́sfàwù àlà ayuhibbuna an yaghfira Allahu lakum. Ẹ ṣàforíjì fún torí Ànábì wa Muhammad, Al-Qur'an ló sọ bẹ́ẹ̀. Àwọn tí ń fo tí mójú kò nú ẹ̀ṣẹ̀ yẹn, tí mójú kò nú ẹ̀ṣẹ̀ yẹn, ẹ̀rí nǹkan báwọn tí wọ́n sì ń ṣe kíni o, torí pé kíni àwọn náà gbèrò pé kọ́lọ́hún ṣe kíni, kọ́lọ́hún foríjì àwọn náà, kọ́lọ́hún foríjì àwọn náà làwa bẹ̀yìn pé kọ́lọ́hún wọlé àti tóbi rẹ̀ gbótẹ́yìn náà kó sọ ọlọ́mọ sá foríjì. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ tí mo sọ pé Alhaji Saheed Òṣùpá tí mo fi ń bẹ̀yìn kẹ́ foríjì Portable ni pé Ọlọ́run gbé yín ga débi wípé àwọn tí wọ́n gbèjà yín nú àwọn olórin, àwọn tá a rí rí láyé ni. Ah ah, la ilaha illallah, àánú Ọlọ́run máa ń bẹ fún ní Òṣùpá o. Èmi yìí fáànù Òṣùpá ni mi, kọ́dẹ̀ èmi náà kọ orin kan tí mo fẹ́ fi bú Portable yìí tẹ́lẹ̀, àmọ́ ká máa sọ pé àáfà, àwọn àáfà náà kọrin. Èmi sì ń sọ fáwọn èèyàn, ìlé mọ́ kọrin Òṣùpá, orin Saheed Òṣùpá ìlé mọ́ gbọ́, ìsìlé mọ́ kọ́. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Àwa ará àwọn kan tí ń jáde, ọkùnrin kan àfin tiẹ̀ ni wọ́n wá ń rọ orin, ó tiẹ̀ tó ọmọkùnrin kan ń rírí láyé, ń sì mú orin wá, ń sì mú tẹ̀léra wọn lẹ́sẹ̀ lẹ́sẹ̀ láti fi bú Portable yìí náà ni. Portable yìí gan ọmọ ọlọ́lá mi òun gan mọ̀ kó ń fa wèrè lọ́yàn. Ẹ wá wo orí Ọlọ́run tọ́lọ́run ṣe fún yín. Ọlọ́run gbìjà yín ní gbogbo ọ̀nà, Ọlọ́run gbìjà yín. Ẹ wo iye orin tẹ́ ẹ ti kọ, ẹ wo iye orin tẹ́ ẹ ti kọ. Mò ń bọ̀ lórí yín. Ọlọ́run tó gbìjà yín débi wípé àwọn tí wọ́n ń kọ́pì yín, la ilaha illallah, tí wọ́n ń kọ́pì yín, àwọn tí wọ́n ń ṣe bíi tiyín, àwọn tí wọ́n ń hùwà bíi tiyín, àwọn tí wọ́n ń kọrin bíi tiyín, wọ́n sì ń gbé orin jáde. Ọkùnrin àfin kan tiẹ̀ ń bẹ láàrin wọn, ó gbé orin ńláńlá kan jáde. Ìkan náà mo tún wò lánàá náà tó náà tún gbé jáde. Ọkùnrin kan tán tún pè ní wèrè Ọlọ́run náà, òun náà tún ṣe kíni, ó tún gbórin jáde. Mo tún rágbàlagbà kan náà tó náà tún gbórin jáde láti fi bú Portable ìgbé ọmọ ẹni tó ń bú ni. Ẹ̀yin kọ́ lẹ kọ orin yẹn o. Ẹ wá wo àgbáyàmúyàmú gbólóhùn tí wọ́n fi sọ̀rọ̀ sí ọmọ yìí ni. Àánú Ọlọ́run ló wà lórí yín, àánú Ọlọ́run tí ń bẹ lára yín, Ọlọ́run ní kakú abẹ́yìn torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Portable yìí, ẹ dákun, ẹ lọ bá yọ̀ǹda rẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀ fọlọ́run. Ìmí ìdí yín ni bó ṣe wà, ìmí ìdí yín, ọmọ kékeré yóò hùwà ọmọ eke, yóò hùwà ọmọ eke. Wọ́n lówó tọmọ eke bá rí tó bá fi lóun dé èèyàn. Nǹkan mẹ́ta ni Mọ̀lánà Sheikh Ibrahim sọ wípé ní ìmọ̀ gún yàn téèyàn fi mọ hùwàkiwà. Àkọ́kọ́, béèyàn bá jọmọ ọba, tó bá jó nípò ńláńlá, yóò mọ hùwàkiwà. Ẹlẹ́ẹ̀kejì ni kéèyàn ní mímọ̀, kó jẹ́ ní tó ní mímọ̀, yóò mọ̀ wá àwa la ní mímọ̀ jù. Ẹ̀yìn ìgbà yẹn, ilẹ̀ tó bá belong sí society kan, bí ẹni tó belong sí olórin tó ti lóókọ, àwọn olórin tí ò lóókọ lè dìde kankan máa kí wọ́n máa wọ́ yín lẹ̀. Tó náà ti lóókọ, yóò wá wò pé kò sí bóun ò ṣe jẹ́. Ẹ̀kọ́ tẹ́ ẹ ti ń kọ́ ní ìsìn tí ibi tí ń bá ẹ lọ, ó yẹ kó rí rè ó pé kọ́ máa ti ń ṣe. Dídọ̀bálẹ̀ tí wọ́n lọ dọ̀bálẹ̀ ẹ̀bẹ̀ tí wọ́n lọ bẹ̀yìn lèmi náà fi ń bá bẹ̀bẹ̀. Wàláhì ni mo fi ń bá bẹ̀bẹ̀. Ẹ wá wo ibi tọ́lọ́run tò yín mọ́, ẹ wo orí tọ́lọ́run bá ṣe fún yín, ẹ wà ánú Ọlọ́run tí ń bẹ fún yín, ẹ wà àwọn tẹ́ ẹ ti gbéga. Ọmọ yìí nìsín tó bá di pé wọ́n bá mú un wálẹ̀ àbí tí ó bá jẹ́ èèyàn mọ́ látara pé kíní yóò wà nú rẹ́kọ̀dù, Ọlọ́run ní báyìí ló kọjẹ́. Ẹ̀yin tẹ́ ń dún àwọn èèyàn nú, ìbànújẹ́ ọ̀bálẹ̀ rẹ̀ yóò bá àwọn ọmọ rẹ̀. Ẹ fà á mọ́ra kẹ́ tó tọ́ sọ́nà ni, kẹ́ tó tọ́ sọ́nà ni. Wájà sáwù sẹ́yí àti sẹ́yí àtún mẹ́sìlùhà. Ẹ̀san aburú tán bá ṣe fún òdìdí, ẹ̀san náà ni kò ṣe padà fún wọn. Faman àfáwà síláhà fàájìrò alàlà. Oore yín ò tún máa lékún sí ni, ó tiẹ̀ ti lékún already. Oore yín ti lékún, Alhaji Saheed Òṣùpá, oore yín ti lékún, oore yín ti lékún. One man battalion nú olórin, one man battalion. Ọmọ Yorùbá ni mí, pàápàá ọmọ Ìbàdàn sì ni mí. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ àmọ̀ pé orin Fújì Ìbàdàn ní bẹ́ẹ̀sì ẹ̀.
Orin fújì ibẹ̀ náà ni ó sì ti máa rìn lọ. Ọmọ Ìbàdàn náà ni ó tún gbé wá, tí ó tún ṣe kíni, tí ó tún mọ̀ kọ. Ẹwù Alhaji Sikiru Ayinde Barrister lọ, Ọlọ́run sì gbé ẹ̀yìn wá. Ọlọ́run jẹ́ kẹ́ ló pẹ́ nínú ọlá ńlá àti ìdẹ̀ra. A la ìlà àwọn ọmọ sẹ́yìn tí èsì pẹ́yìn lẹ́kọ́ wọn sẹ́wọ̀ àbí ìtẹ́kọ́ sẹ́nu, wọ́n wá ń jáde lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì. Wọ́n wá ń rọ orin bí ẹni pẹ́nu yín lórin ọ̀hún ti ń jáde. Ọlọ́run ti fàlùbáríkà sí sẹ́yìn, Ọlọ́run ti fàlùbáríkà sí sẹ́yìn. Ẹ̀yin náà mọ̀, Ọlọ́run fàlùbáríkà sí. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, a fẹ́ bẹ ẹ̀yin àfa wa, àbẹ́yìn èèyàn wa tẹ̀súnmọ́ wa, Alhaji wa Saheed Òṣùpá. Tí ó bá nídìí, Alhaji Saheed Òṣùpá ò ní bínú tó bá wọn débi pé wọ́n gbé lọ kóòtù. Kò tó ní tí wọ́n ń gbé lọ kóòtù sí i, ní tí ẹ lè foríjì ni. Ẹ dákun, ẹ̀yin àfa wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn, ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá wa Alhaji wa Saheed Òṣùpá, àmọ́ yín àní dákọ̀ yín bí. Ẹ dákun torí ànábì Muhammad sallallahu alaihi. Ẹ bàbá sì dákọ̀, kò sí ní tó burú mbẹ́. Mo bẹ bàbá ń Bàrígà, mo bẹ bàbá ń Bàrígà, bàbá ń Bàrígà, bàbá dáadáa àwọn ni. Mo bẹ̀ yín torí ànábì Muhammad, ẹ bá ní pẹ̀tù sí Alhaji wa Saheed Òṣùpá nínú. Ẹ dákun torí àfi tó bá yẹ pé Portable bá ṣe nǹkan míì tá a gbọ́ tó wá burú jù bẹ́ẹ̀, tó wá yẹ pé torí wọn tó jí kọ ni Alhaji Saheed Òṣùpá, wọn ò jí orin yín kọ o, wọ́n máa jí orin yín kọ o, because ọ̀pọ̀ ńlẹ̀ o. Ẹ tí kọ́ mí báyìí nísìnyí, kọ́ ló ń jẹ́ mi yín ogun o, pé wọn ò ní jí orin yín kọ. Kódà ẹlòmíín nú àwọn olórin, orin yín ní ọ̀kọ́ láti ìpìlẹ̀ tí èdópin ló sì fi ralẹ̀ tí kọ́lé ilé ń tọ́mọ síléèwé. Orin yín ní ọkọ̀, ó lè má post ẹ̀ sórí ibi tẹ́ ẹ̀ má post ẹ̀ sí tí wọ́n fi ń lówó ń bẹ̀. Ẹ̀kọ́ tẹ́ fẹ́ kọ́ wọn ní ìsìn ni pé kí wọ́n máa ṣe copyright, kí wọ́n máa sọ fẹ́ tó lórin kí wọ́n tó yà lò. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì ni kí wọ́n máa gbẹnu wọn gbẹ́kúgbé. Ẹ dákun torí Ànábì wa Muhammad, tí Portable bá wọlé, tọmọ náà lọmí tó bá wọlé tí ò jẹ́yàn mọ́, kí ló fẹ́ ṣe nù gbèsè ayé yín? Ẹni tó lọ́wọ́ sọ di tí ó dà yọ̀ dà. Ẹlòmíín wà tó jẹ́ wípé ní kò sí aburú kan tó fẹ́ ṣe tẹ́lẹ̀, àbó ti ní ó ti lákọọ́lẹ̀ pé nǹkan burúkú ó ṣe tẹ́lẹ̀, tí ó wàá hùwà tí ò da sẹ́nìkan, tẹ́ni wọ́n wàá react, wọ́n wàá gbé aburú rẹ̀, wọ́n wàá gbé kóńtọ̀ lọ́rùn, wọ́n gbé kóńtọ̀ lọ́rùn. Nínú ẹ̀kọ́ tí mo kọ́ láyé nu wípé kí ni tí n bá lọ sóde, tẹ́nìkan bá bú mi àbọ̀ bá ṣe kíní kan fún mi, mi máa ń ní sùúrù ni. Kí wọ́n mọ̀ sọ wípé alágbájá tó kúndò ní lágbájá ló sọ kíní kan sí, kí wọ́n sì má Fèmí náà kọ ẹnìkan lọ́rùn. Ọlọ́run ní pààyàn tí ń jiyàn, Ọlọ́run ní rọ̀yàn lọ́rọ̀. Kí wọ́n má Fèmí gan kọ́yàn lọ́rùn wípé àgbà tó bú ẹnìkan ní kíní kan kankan. Ee, Ọlọ́run má ti pa wá báyìí. Gbogbo àwọn tí ń kú, ta ló pa wọ́n? Ọlọ́run tó dá wọn náà ní àmùgbà tó lọ́run dá wọn, Ọlọ́run tó sì ní wọn náà ló mọ sọ́dọ̀. À ń bẹ́ lọ́nà ní kọ́lọ́run jẹ́ mi wógun náà láti dẹ̀ra àti sínú dáadáa. Alhaji wa Saheed Òṣùpá, abẹ́yìn torí àná Muhammad. Ọ̀rọ̀ Kùránì ni ẹ jẹ́ ká tẹ̀lé, ọ̀rọ̀ Kùránì ni ẹ jẹ́ ká tẹ̀lé. Bí wọ́n ṣe ń bẹ̀ yín, gbogbo èèyàn ń bẹ̀ yín, ẹ gbà. Gbogbo ẹ̀yin àfa wa, bàbá wa Múrí ń Bàrígà, bàbá Mùrítàdọ̀, bàbá ń Bàrígà, abẹ́yìn torí Ànábì wa Muhammad. Kò sí ní tẹ́ ẹ lè gbà tí lọ́wọ́ Alhaji Saheed Òṣùpá. Ẹ má jọ ọmọ nìkan, ẹ má jọ jẹ́ pé ara yín àbí ara Saheed Òṣùpá wọn ó ti sọ wípé ayé rẹ̀ ti ta. Ẹ wo ẹni tí ń fẹnu kọ́ bọ̀, ẹ wo bí tí ń bú àwọn èèyàn bọ̀, ẹ wo bí tí ń wúwa àbàjẹ́ bọ̀. Kọ́lọ̀ ń bá wa yí padà sí dáadáa. Tọrọ ọmọ òun gan mo máa ń wọ́ndà bò lòun náà ti ròyìn tí ì bá ṣe pé ròyìn tí ń kọ bàtà wà fáàmù. Èmi máa gbọ́ orin rẹ̀, mo máa gbọ́ bóun lòun náà ti ń rí. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Alhaji Saheed Òṣùpá, ìyọ́nú Ọlọ́run tí ń bẹ pẹ̀lú yín, Ọlọ́run ò ní kápú. Ẹ dákun torí àná Muhammad sallallahu alayhi wa sallam, ẹ bá ní yọ̀ǹda rẹ̀, ẹ bá ní yọ̀ǹda rẹ̀. Ó kéré, ó kéré, ó bì ló. Orin tọ́lọ́ ń ṣe fún yín kọjá bẹ́ẹ̀. Orin kan tẹ́ ẹ kọ sọ pé ọmọ kékeré tó bá ṣe kíní kan, ẹ gba nǹkan ọwọ́ ẹ̀ kan fi ṣe nǹkan fún un, orin lọ́fẹ́ wá ṣiṣẹ́ lára Portable yìí. Tẹ́ ẹ bá gba nǹkan ọwọ́ Portable, tẹ́ ẹ bá fi ṣe nǹkan fún un, ó kọ ó kọ nǹkan kọ́ ó kọ nǹkan wá ní àwọn lágbájá yẹn. Ẹ̀yin náà sì ti pass ẹja wò náà pé ẹ̀yin náà ti pass stage kan yẹn rí, tó jẹ́ pé ẹ̀yin náà ti níbì kan tẹ́ ti ó likely bẹ́ẹ̀. Tá bá wà àwọn orin yín tẹ́ nǹkan gbà tí dispute wà láàrin àwọn ẹ̀yin olórin, kò sì lè mọ̀ sí láàrin ẹ̀yin olórin, ẹ̀yin àtàlájì wa Pasuma, àwọn àti Aláàjì wa Wàsíù Àyìndé, àtàwọn kan tí wọ́n ń takò yín, tí wọ́n ń sọ oríṣiríṣi nǹkan sí ń gbà náà lọ́hùn. Ẹ wò bẹ́yìn náà ṣe dúró tán, tẹ́yìn náà ṣe kíni, tẹ́ ń fèsì padà. Gbogbo ìgbà làwa wá ń gbádùn yín, gbólóhùn tẹ́ fi ń kọrin. Àwọn tí bá ń bá yín jà orin, èmi tí ẹ ń expect kẹ́ ẹ kọrin kan bú Portable, àmọ́ nù mí wá dùn pé ẹ̀ tí ẹ̀ wí nǹkan kan. Àwọn ọmọ yín tí ò níyì, wọ́n wá ń fún ní ọ̀rọ̀, wọ́n wá ń gbá lọ́tún, wọ́n ń gbá lọ́sì. Ó yẹ kó nǹkan kó lè lò pé èyí kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀ o. Ọlọ́run wọlá títóbi rẹ̀, ayé ẹnìkan kan ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Abẹ̀ yín torí Ọlọ́run, ẹ fi Portable lẹ́kọ́ máa bá tiẹ̀ lọ. Ẹni tí nǹkan ó ṣe tí wọ́n pè yẹn ló fi ṣe. Ọlọ́run mọ̀ tí lọ́dọ̀ wa. Bí èèyàn bá sì foríjìn tó ní kó máa bá tiẹ̀ lọ. Ìfẹ́ kí wàásì mi ó pọ̀ lórí ọ̀rọ̀ náà. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ń bá ṣe wàásì yẹn lẹ́kùnrẹ́rẹ́, kó máa ṣàǹfààní fún everybody, kó ṣàǹfààní fún gbogbo wa, ká sọ̀rọ̀ ẹnu wa wà fà.
Mo fọ ẹni tó bá ṣe cyber bully, mo wà nínú ẹni tó fọwọ́ sí pé kí wọ́n gbé lọ kóòtù. Cyber bully, ẹjọ́ tó rán ẹbọ Muhammad, gbogbo ojoojúmọ́ ní ẹjẹ́ àmọ́ ṣàforíjì jẹ́mọ́ lọ́mọdé lágbà. Ẹni tó bá ṣe ọ̀foríjì, ibi tí wọn náà kù sí, Ọlọ́run ṣe kí ni, yóò ṣàánú rẹ̀. Ìwọ tí ìyàwó rẹ̀ sí ọ, wo ibi tí wọn náà kù sí inú ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ tí ìyàwó rẹ̀ ò gbọdọ̀ gbọ́. Ẹ̀ṣẹ̀ kan wà tí wọn náà ti ṣẹ̀ tí ìyàwó rẹ̀ gan ò gbọdọ̀ gbọ́. Wá wo tiẹ̀ ò nìkan, ò fi ẹ̀ṣẹ̀ tiẹ̀ ò nìkan ò fi díwọ̀n tiẹ̀ tó sí ọkọ wá mójú kó ń bẹ́ẹ̀ kó kọ́lọ́run foríjì ọ̀nbi tí wọn náà ṣẹ̀. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ tẹ́ ṣẹra yín, ẹ tara bẹ́ẹ̀ kẹ́ wo kẹ́ wá foríjì sọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run foríjì ẹ̀yin náà ń bẹ́ẹ̀. Ẹni tí wọ́n ń pè ní àforíjì, téèyàn bá ṣe fún yàn, yín máa jẹ́ èèyàn ọ̀gá ni, èèyàn ọmọ níyì ni. Ẹni tó bá tún wá ṣàforíjì fún, tún wá pé ibi tó bá kù díẹ̀ káàtó, tún tọ́ sọ́nà. Ẹlòmíà máa ṣe nǹkan láì mórí pípé wọ́n rò pé bóyá entertainment ni, wọ́n sì ń rówó lórí Facebook, wọ́n ń rí lórí TikTok ní wọ́n fi ń bú àwọn èèyàn. Gbogbo àwọn àfà, àwọn àyà tẹ̀ ń rí tán pé àwọn lálàájà kìíní kan tí wọ́n kún bá dà àwọn àfà àwọn tí èèbá ṣe pé wọ́n ń rówó ń bẹ̀, ó ṣe jẹ́ pé the same set of people náà ni wàhálà ń bẹ láàrin wọn lójoojúmọ́. Ẹ lọ wo tí wọ́n bá jọ wà ní group kan náà, tó bá tún yàwó tó wọ́n wà ní group kan, group mi, ó ní iye tí wọ́n ń gbà lọ́wọ́ TikTok, ó ní iye tí wọ́n ń gbà lọ́wọ́ Facebook, ó ní iye tí wọ́n ń gbà lọ́wọ́ Instagram. Tí wọ́n bá máa fa wàhálà yẹn, wọ́n ní rówó mọ́. Wọ́n mọ iye tí wọ́n ń gbà tí wọ́n rówó ń bẹ. Ẹwà àwọn ọmọ kan, Sàló àti kìnní kan, chicken, wọ́n bura wọn fá, wọ́n bu Portable náà. Nígbà bá búra wọn tán, wọ́n làwọn ṣe kínní kankan kan. Nígbà wọn bá máa sọ báyìí, wọ́n máa dákọ̀ millions of naira. Ẹ sì wo ọmọ tí ó jẹ́ pé òun lọ jẹ́jẹ́ tiẹ̀ tẹ́ ń pè ní kí ló kọ ọmọ yẹn náà, wọ́n máa ń sábà wò tí máa fọ èbó gírámà kan báyìí, pẹ́là. Òun ò bú ẹnì kankan, àwàdà rẹ̀ ní í ṣe, é sì ń rówó, Ọlọ́run sì ń ṣàánú rẹ̀. So ẹ dákun, Alhaji wa Saheed Òṣùpá, abẹ́yìn torí abẹ́yìn títorí títóbi Ọlọ́run. Ẹ dákun, Ọlọ́run ti pọ́n yín lé, àánú Ọlọ́run ti wà pẹ̀lú yín, ìyọ́nú Ọlọ́run ti wà pẹ̀lú yín. Àwọn kan mọ̀ sọ pé gbọ́dọ̀ gbà inú ọbẹ̀ náà mẹ́ẹ̀ẹ́dẹ́yàn o, gbọ́dọ̀ bá ti sẹ̀ wọ́n lẹ̀, gbọ́dọ̀ gbà, ẹ máa fà á lọ ni, ẹ máa bàjẹ́ lọ ni, ẹ máa dàrú lọ ni. Wọ́n máa sọ bẹ́ẹ̀, ẹ máa dàrú ti yín, alátúnṣe ni yín. Ẹ wà àwọn ọmọ tó jáde lábẹ́ yín, wọ́n ti àwọn ọmọ bíbí inú yín gan ti jẹ́yàn, àwọn ọmọ bíbí inú ti jẹ́yàn. Ẹ wò ó ní òní tẹ lọ bá Alhaji Pasuma tẹ ní kò síjà mọ́ o, ẹ ti dàgbà nǹkan kan. Ẹ wò ó, inú everybody dùn. Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ wọn tí ẹ bá ṣe pé peace náà lẹ́ ń wá? Peace tẹ wá ń wá àwọn Ọlọ́run wọlé ànábà Muhammad kò ní bọ́ ọmọ yín lọ́wọ́. Ẹ máa ga ní òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ, àánú Ọlọ́run sì máa bẹ pẹ̀lú yín. Alhaji Saheed Òṣùpá, àbẹ̀wò Murtala Bàbá Bariga, àbẹ̀yìn torí ànábà Muhammad àti gbogbo orú yín bẹ̀ tẹ́ jẹ́ àfà. Ẹ bá ní bá àpè Shehu wa Làbíbù náà, bàbá wa Shehu wa Buhari ọmọ Musa, àbẹ̀yìn ṣé wàá mi Ọlọ́run, gbogbo yín labẹ̀. Ẹ bá Alhaji Saheed Òṣùpá sọ̀rọ̀ kí wọ́n fi Portable lẹ̀ kọ́ mọ bá tiẹ̀ lọ. Wàláì, kí wọ́n filẹ̀ kọ́ mọ bá tiẹ̀ lọ. Ọlọ́run ti gbìjà wọ́n ní bọ́lọ́run bá ti gbìjà ẹ̀dá, kí ló lówó rẹ̀ tó ń bínú sí sàtẹ́ àdákùngbèjà àmìjà gbàmí láàyè yẹn ń rọpẹ́ dá. Orin tí àwọn ọmọ sẹ, àwọn ọmọ tí wọ́n ń kọ́pì yín tí wọ́n kọ, tí a bá kó orin yẹn jọ lódidi, ó tó ṣe àwo 6 tí wọ́n fi bú ọmọ tí wọ́n ń pè ní Portable nìkan. Èmi rò pé Portable náà fún yín dá padà fún ẹni àyàn ọmọ wa gbádùn yín, torí pé ẹni tí ọ̀rẹ́ rìn tẹ́tẹ́lẹ̀ yóò rẹ́rìn, ẹni tí inú ẹ̀ ń bàjẹ́ inú rẹ̀ ó dùn. Alhaji Saheed Òṣùpá tí ọmọ kọrin jinlẹ̀ táwọn yóò sì mọ, ẹni tí bá ń ronú tí ìrònú ó sì lọ. Ẹ wá fẹ́ ọmọ tí ò tó kan inú ìgbẹ́, ọmọ tó jẹ́ pé ẹ lè bírú ẹ, ẹ lè bírú ẹ, ẹ fílẹ̀ kọ́ ọmọ bá jẹ mẹ́jọ láàrẹ̀ ó parun. Ọ̀nà tí ó gbà rí ṣe ni kẹ́ ẹ wá, torí ọmọ wọn, ọmọ wa Nàìjíríà náà tó ń lókìkí ni, tí ń lókìkí káàkiri ayé ni, bí Fẹlá náà ṣe lókìkí kiri ayé nu. Aníkúlápó Kútì alẹ́ pé tí wọ́n ń ṣe ọ̀dà o, àmọ́ tó bá yìí mọ́mọ́ Nàìjíríà tó bá yìí lókìkí, àà máa bẹ lọ́nkọ́ lọ́mọ mẹ́jọ ọjà bọ̀. Ibi ọba kù sí látúnṣe, ibi ọba kù sí náà látúnṣe. Abẹ́ Alhaji wa Saheed Òṣùpá, ẹ dákun, ẹ bá ní yọ̀ǹda Portable kọ́ mọ́ ṣe tiẹ̀ lọ. Ọlọ́run wọlá ti tóbi Ọlọ́run tó ní ká ṣàforíjìn, wàlíyẹ́sífàwù wàlíyáfù, ẹ ṣàmójúkú, ẹ sì ṣàforíjìn fún yàn kọ́lọ́hún ọba ò lè bá ẹ̀yin náà ń fẹ́ kọ́lọ́hún ṣàforíjìn fún yín. Bí tẹ́yìn náà ti ń lò gbàgbọ́ ńgbà tẹ́ wà ń kéke nǹkan mí náà wà tẹ́yìn náà ti sọ tẹ́ òkè tẹ́ bá lọ wo kẹsẹ̀ pé ah, eléyìí lágbára púpọ̀. Ọpọlọ yín tó ti pé ò ní dàrú, ìmọ̀ yín ò ní bàjẹ́. Àwọn ọmọ yín tàn náà gbogbo tán bá dé, wọ́n mọ̀ bá láàánú pàdé. Dáàdúró sínú. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh.